Gbéra lẹ̀ kó dìde, ìwọ lọmọ búre láàrẹ ìkan ò gbọ́dọ̀ jù kan, ọmọ akíní ò gbọ́dọ̀ sojo kún mi ó.
Mo dé bẹ́ẹ̀ ṣe pè mí ni mò ń jẹ́ ẹ̀yin rúmọlẹ̀, igba rúmọlẹ̀ mo dé. Ẹni tí kàtá bá ṣe tí ò bá já tọ́mútọ́mù mú, ó dá mi lójú pé kàtá ò ní òṣùkú folúwa rẹ̀.
What?
Èmi gbógun mi, èmi jagunjagun tí mo jagun alára, tí mo jagun ajérò. Ẹni tí ìdún bá jẹ tó bá sára yìgì, ìyá tí mọ́nítàn lára ni ìyá ò ní mọ̀ yín lára láṣẹ tèdúmọ̀rẹ́. Ẹni tí ẹ̀fọn bá sì jẹ láàrin òru yóò máa pariwo ṣùṣù ọwọ́ káàkiri nítorí rígìtò ẹ̀fọn kò ṣeé gbọ́ sétí. Èmi ni àyè ṣe nǹkan ṣe wá wọ́n. Mo lọ ní ọjà ní ìjẹta láti lọ ríra ìrẹsì, wọ́n sọ pé 1,000 àtàpò 2.5 lábọ́ kan. Kí ló dé? Èmi ló ṣẹlẹ̀ yín rúmọlẹ̀, ẹ̀ ń sùn ni sáà ń sinmi ni àbẹ́ ń ya wèrè? Láwọn rúmọlẹ̀ níṣẹ́ kan lọ rèé bá ra gàrí abọ́ kan lọ́jà, wọ́n sọ pé àpò 2.5 ni mo tẹ èrò pé wọ́n ti ná ṣéǹjì tó kù ní. Èmi ló dé, èmi ló ṣẹlẹ̀. Ogun Filistini mo bá wọn jà, mo borí. Ogun Ebola tó le jù mo bá wọn jà, mo wá sílé. Ogun COVID-19 mo bá wọn jà. Ogun lókàsì gan tá a rò pé yóò gbẹ̀mí àwọn èèyàn, mo bá wọn jà, mo padà ńlé. Kí ló wá dé? Èmi ló ṣẹlẹ̀. Ẹ kí lẹ pè mí sí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin ìyá mi ọ̀kàkà ọ̀làkẹ́, nítorí Olúmọ̀sọ́rọ́, Olúmọ̀sọ́rọ́ láfàkálẹ̀ lápolóbo kákó. Olúmọ̀sọ́rọ́ lórúkọ tá à ń pa àwọn ayé, láfàkálẹ̀ lórúkọ tá à ń pè sọ̀dàrà, lápolóbo kákó lórúkọ tá à ń pa àwọn àjẹ́, asukú gbọ́rọ̀ kálẹ̀ lórúkọ tá à ń pè yín èmèrè. Kí ni ṣíṣe, kí láì ṣe ẹbọ láòrú ẹ̀ṣẹ̀ ẹ̀káre ẹ̀káre. Ẹ̀yin gbogbo epo ṣe wọ́n la tún fẹ́ máa jà lọ yóò. Ẹ̀yin láyé Buhari nǹkan òdòríkodò ẹ̀ ṣe, kí ló wá ṣẹlẹ̀? Ẹ̀yin à pariwo èmi lọ́kàn, èmi lọ́kàn, ìyà ò ní kàn mí, ìyà ò sì ní kẹ̀yìn tẹ̀ ń wò mí tó ẹ̀yin rúmọlẹ̀. Ẹ̀yin ẹgbẹ́ mi o, mò ń lọ́nu ọ̀fẹ́.